Àwọn oníṣòwò ní àárín-gbùngbùn ìpínlẹ̀ Ògùn ti gba owó ìrànwọ́ Sẹ́nẹ́tọ̀ Adéọlá ti Ìrètí Ìsọdọ̀tun fún àwọn 3,000 àwọn olùjàǹfààní. Afẹ́fẹ́ tuntun ìrètí fẹ́ la àwọn ọjà kọjá jákèjádò àárín-gbùngbùn agbègbè tí ó ń ṣojú fún ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí 3,000 oníṣòwò ṣe gba àwọn owó ìrànwọ́ lábẹ́ ètò ríró lágbára ti Yayi, tí ó sì fún ọ̀pọ̀lọpọ̀ ní àǹfààní láti mú ọjà wọn kún, kí okòwò wọn tún gbèrú sí i àti láti jẹ́ kí ìgbé ayé ìdílé ní ìtẹ̀síwájú. Yẹmí Dálémọ̀ ń jábọ̀ wípé ìrànwọ́ náà jẹ́ àgbékalẹ̀ fún àtìlẹ́yìn olókoòwò kéékèèké tí ó ń fojú winá ọ̀wọ́ngógó ọjà àti owó orílẹ̀-èdè yìí tí ó ti dẹnu kọlẹ̀. Ẹ gbọ́ látẹnu rẹ̀ sí i.
Ẹ̀rín músẹ́ àti ìfarahàn ìmọrírì ìdùnnú látọ̀dọ̀ àwọn tó jàǹfààní nínú ètò náà ti fi hàn wípé ìrànwọ́ yìí máa ní ipa tí ó lágbára lórí ẹgbẹẹgbẹ̀rún àwọn oníṣòwò kéékèèké tí wọ́n ń kojú ìṣòro ìnáwó lórí ọjà wọn tó sì ń pọ̀ sí i, àti láti dín agbára ríra ohun èlò tí wọ́n nílò fún àwọn ọlọ́jà náà kù.
Wá dùn o, kò dẹ̀ ṣe léyìí lákọ̀ọ́kọ́, wọ́n tẹ̀síwájú, Olúwa bá wa ràn wọ́n lọ́wọ́.
Àti ètò wa dúpẹ́ lọ́wọ́ wọn lórí ọ̀rọ̀ ọjà Ọbádòkò tó ń ṣe fún wa lọ́wọ́lọ́wọ́ yìí. Inú wa dùn, wọ́n ṣe ṣe fún wa ní Ìlàró náà nìyẹn.
Gbogbo àwọn ọlọ́jà across Ogun State àti ń jèrè Yayi for the past 4 years. Ọlọ́wọ́ ọba Elédùmarè á jẹ́ kíre náà ṣojú gbogbo wa o.
Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ẹlẹ́ẹ̀karùn-ún ti ètò náà, alága ìgbìmọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà tó ń bójútó ètò ìṣúná, Sẹ́nẹ́tọ̀ Solomon Ọlámilẹ́kan Adéọlá sọ pé ètò náà jẹ́ àgbékalẹ̀ láti pèsè ìrànwọ́ tààrà fún àwọn obìnrin àti àwọn ọkùnrin oníṣòwò kí wọ́n lè mú òwò wọn gbòòrò sí i, kí wọ́n sì kópa nínú ìdàgbàsókè ọrọ̀ ajé ní ìpínlẹ̀ yìí. Ètò yìí ló wá pẹ̀lú àjọṣepọ̀ National Productivity Center, ìyẹn àjọ tó ń rí sí ìpèsè ìrànwọ́ fún àwọn oníṣòwò. Ètò alágbára yìí pèsè ẹ̀bùn owó tí wọn kò ní san padà tó jẹ́ ẹgbẹ̀rún 75 náírà fún ẹnì kọ̀ọ̀kan 3,000 àwọn oníṣòwò káàkiri ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn. Sẹ́nẹ́tọ̀ Adéọlá ṣàlàyé pé ìrànwọ́ náà ṣe àfikún ètò ìsọdọ̀tun Ìrètí Ọ̀tun ti Ààrẹ Bọ́lá Tinubu àti ètò àtìlẹ́yìn ọrọ̀ ajé tí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tí wọ́n jọ gbé kalẹ̀ láti dín ipa àwọn ìṣòro ọrọ̀ ajé tí ó wà lọ́wọ́lọ́wọ́ yìí kù lórí àwọn tó jẹ àǹfààní náà. Ó tún ṣe àlàyé síwájú sí pé yàtọ̀ sí pínpín owó ìrànwọ́, ètò ìfọkànsìn rẹ̀ ti mú kí wọ́n kọ́ àwọn ọjà òde òní, kí wọ́n wa kànga omi tí ó ń lo agbára oòrùn àti fífi iná mọ̀nàmọ́ná ti sólà káàkiri àwọn agbègbè láti dá àyíká tó dára sílẹ̀ fún àwọn oníṣẹ́ ọwọ́. Sẹ́nẹ́tọ̀ Adéọlá Ọlámilẹ́kan Yáyì àti àwọn alẹ́nulọ́rọ̀ mìíràn tó wà níbẹ̀ rọ àwọn tó jẹ àǹfààní nínú ètò náà pé kí wọ́n lo owó ìrànwọ́ náà lọ́nà tó yẹ láti mú òwò wọn túbọ̀ gbèrú sí i. Wọ́n sì fi ìgbàgbọ́ hàn pé àtìlẹ́yìn náà yóò mú ìgbé ayé àwọn ènìyàn náà túbọ̀ sunwọ̀n sí i, yóò dá àǹfààní ọrọ̀ ajé tuntun sílẹ̀ fún wọn, yóò sì fún àwọn ọjà káàkiri ìpínlẹ̀ Ògùn ní agbára sí i. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.